Àṣírí ayé ni. Nígbà tí mo wá agbára lọ sínú igi,
Hey!
takọtabo ni. Kí ni mo pè é?
Takọtabo.
Takọtabo yẹn bí bá yẹ pé bí bá ṣe múra ní ọdún náà, bẹ́ẹ̀ náà ló náà ṣe máa múra tí akọtabo.
Bẹ́ẹ̀ ṣe múra lọ́dún náà.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ènìyàn.
Àǹjọ̀nú.
Àǹjọ̀nú igi ni. A máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ igi, a máa rí pé igi, a rí pé ẹ̀mí igi máa ń gùn.
Ó máa ń gùn.
Èmi lò lo 800 years.
Bẹ́ẹ̀ ni.
Èmi lò lo 700 years. Èmi lò 500 years àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo wá ṣe é lọ, òun la fi dá májẹ̀mú ẹ̀mí mi ni ẹni tí a so okùn ẹ̀mí mi mọ́ Lọ́wọ́ ni.
lọ́wọ́.
Nítorí pé inú igi táwọn yìí, ẹ̀ka àwọn ẹ̀ka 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 táwọn láàrin igi yẹn, odindi ẹni ni.
Bàbá.
Ìdí tí mo ṣe gbúdọ̀ gbé ìjàpá yẹn sọ́rùn ni wípé odindi oríṣi ẹni méje èyí tí a lò fún mi, òun là gbé sínú mi. Ohun tó bá ń sọ, màá máa gbọ́. Mo dẹ̀ ní ọ̀pá kan, ìtẹ̀lé àwọn àgbà ni.
Bàbá wa alàgbà Ṣínà Rambo, ẹ̀ka alẹ́ sà.
Ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ti ní oore ọ̀fẹ́ àti máa gbọ́ mi ní àṣálẹ́ yìí káàkiri àgbáyé. Lákọ̀ọ́kọ́, mo kí olùdarí iléeṣẹ́ Fresh FM 105.3 FM, bàbá wa Dr.
Nàìjíríà
Yinka Ayéfẹ́lẹ́, lórúkọ Jésù Kristi, ọ̀fà yóò lè bá yín.
Ayéfẹ́lẹ́. Àmín sà.
Ẹ̀mí gígùn àti àlàáfíà lè fi máa lò lé ayé yín.
Àmín sà.
Iléeṣẹ́ yìí á máa dàgbà sí ní gbogbo ọ̀nà.
Àmín bàbá.
Káàkiri àgbáyé, ògo iléeṣẹ́ yìí kò lè wọ́ ọ̀kùn.
Àmín sà.
Bákan náà, mo tún kí Ọ̀túnba Fásilé Mákindé Bákan náà fún iṣẹ́ rabirabi tí wọ́n ṣe kíni tí wọ́n ṣe ká tó lò dé ibí yìí.
Fásilé Bàbá.
Ó náwó ní ọ̀pọ̀lọpọ̀ ọdún Wàhálà.
ọdún àti wàhálà.
Bákan náà, Evangelist Wọlé Bádéjọ.
Wọlé Bádéjọ. Àjọ ń pààrà
Ah, ẹnì kejì mi nínú Kristi nísinsìnyí.
Ní ìsìn.
Ṣùgbọ́n nígbà àtijọ́, à ń ṣọ̀rẹ́ o.
Bẹ́ẹ̀ni. Aṣọ rẹ̀.
Ṣùgbọ́n nínú Kristi nísinsìnyí, ẹnì kejì mi ni. Mo kí wọ́n wípé gbogbo eré ìje wa pátá, ìjọba Ọlọ́run ò ní bọ́ lọ́wọ́ wa o.
Àmín o.
Mo dìbò bákan náà, mo tún wá ń kí gbogbo àgbáyé tó kún mọ̀ pé gbogbo àgbáyé wọ́n ń gbọ́ mi ní àṣálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àgbáyé ni.
Mo dẹ̀ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn area boys, ìwọ́n tó fàyè sílẹ̀ tó yẹ kọ́kọ́ máa lò ẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àkókò ní láti darapọ̀ fún ìṣìlérí ńlá.
Àwọn area boys. Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, mú kí n pé ẹ̀ka alẹ́.
Ai, bàbá, ẹ̀yin ní ìbẹ̀rù ń gbà yẹn tẹ́ ẹ ti wá di ayọ̀ lọ́jọ́ òní. Ẹ̀yin ẹni bá rí Ṣínà Rambo ń gbà yẹn, ha, ó rí nǹkan. Bàbá, ẹ jẹ́ àkọ́bẹ̀rẹ̀, ẹ jẹ́ àkọ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ọmọ ìlú òní sà?
Ikú bàbá
Ọmọ Abẹ́òkúta ni mí.
Ọmọ bíbí Abẹ́òkúta ní ẹ sọ bẹ́ẹ̀ náà.
Ẹ̀gbá.
Ládùúgbò wo?
Aláìńlá òpè méjì.
Nítòkò.
Nítòkò. Ìyá bàbá mi ní ìta Ẹ̀rùnmu, ní ọmọ Ẹ̀rùnmu Òwu. Ṣùgbọ́n àwo a wá sí gbogbo ìsàlẹ̀ ń bí, ìlú ìyá mi ni a wà.
Níbo nílùú ìyá yín?
Ní Benin lọ́hùn.
Benin, ìlú wo ń Benin?
Sabuguda Ọ̀rà.
Ní
Ní Sabuguda Ọ̀rà.
Ṣé ẹ gbédè Benin yẹn?
Ní Benin.
Ẹ gbọ́.
Ẹsẹ̀ o, ògbóṣà ọlẹ́gbẹ̀wẹ́.
Bàbá, bó o lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ adigunjalè ńgbà yẹn?
Ó ní ìjó nǹkan àwà tó ṣòro fún òun Ọlọ́run láti ṣe. Kò sí ohun tó ṣòro fún Ọlọ́run àfi ohun tí ò bá ní ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tó ṣòro fọ́lọ́run láti ṣe.
Kò sí ohun tí Ọlọ́run ò lò ṣe. Psalm 118 verse 17 sọ wípé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó padà wá di pàtàkì igun ilé.
òun ló padà tó di golé.
Bẹ́ẹ̀ni.
Agbẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Oore ọ̀fẹ́ àti àánú. Ó ti wò pé ọmọ yẹn, ẹrú mi, wọ́n ti gbà kó wọ́n ti yọ orúkọ wa kó nu ọmọ wípé kò ń ṣe ọmọ mọ́. Ìwọ náà ti wò pé ọmọ tó ń dẹ̀ láàmú yìí, o ò lò jèrè ẹ̀. Irọ́ ni o. Irọ́ ńlá. Bọ́bá ní ẹni tá ló ti gbọ́ pé ò lò jèrè ẹ̀, sọ pé gbó lẹ́nu ajínrere ìsinsìnyí Olúwa ní fi ṣe tí gbogbo èèyàn mọ̀ sí Ṣínà Rambo ní ìgbà àtijọ́.
Matthew.
Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé mi pé ó ní ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, ó ló ti di ẹ̀dá tuntun.
Ó di ẹ̀dá tuntun. Sì kíyèsí.
Ó ní kíyèsí, ó lóhun àtijọ́ ti kọjá.
Ohun
The book of Second Corinthians 5:17 ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìwọ màmá tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, ọmọ tó máa tọ́jú ẹ, òun ni ìpáǹlẹ̀ ọmọ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Òun ni kò gbọ́ràn sí ẹlẹ́nu yẹn o. Òun ló wà ní gáràjì yẹn o.
Òun ló mú kóló káàkiri yẹn o, òun ló mú bámbà káàkiri yẹn o, òun ló ń gbé láti sókè yẹn o, àti bẹ́ẹ̀ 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 lọ. Ó wá nítorí pé ọmọ ẹ̀ ń bẹ̀ lójú jẹ́. Àwa èmi tó ń wò mo ti bà wo bí mi lójú jẹ́ ṣáájú gẹ́gẹ́ bí ọmọ bá ní ọmọ ìbànújẹ́, ṣùgbọ́n tí ẹ̀ mú padà wá sí kíni tó padà wá sọ mí di ọmọ ìdùnnú.
Ṣáájú.
Èmi tí gbogbo ayé ò fẹ́ rí ẹ̀dá ò lórí mi nì. Ibo ló ti fẹ́ rí, ló ti fẹ́ rí àwòrán Shina Rambo? Ló ti fẹ́ rí, ibo ló ti fẹ́ rí pé ah Shina, no, ò lórí píṣọ̀ mi yà first. Ìyẹn ni pé ohun tí mò ń sọ fún wa ní àṣálẹ́ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ fún wa ni pé ọmọ tí o bí yẹn, má fi sílẹ̀ o, má fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Ìrètí ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ni.
Ọmọ tó máa tọ́jú ẹ nìyẹn, nítorí pé a ti rí ògo ẹ tí ò bá nógo, èṣù ò dá láàmú.
Ayọ̀ ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ni.
Mo wá gbàdúrà fún gbogbo ìdílé, gbogbo ibi tó ti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí wípé agbára tó pé ìran àti àlá ọmọ rẹ wípé kò ní wá sí ìmúṣẹ, ilẹ̀ kò gbé wọ mi.
Amen.
Amen.
Ẹ̀yin òbí, ìmọ̀ràn mi ní fún yín ní àṣálẹ́ ni pé ẹ má fi ọmọ yín ṣeré. Ìyá ló ní ọmọ o, ìyá òbí ló ní ọmọ.
Lónìí o, ẹ má ṣe pè fún
Ẹ má ṣépè fún wọn, ẹ má fi wọ́n ṣeré. Ẹ ọmọ yóò wúlò, kò wúlò, kò wúlò, ó ń bọ̀ wá wúlò o.
ó ń bọ̀.
Nítorí pé mo gbàdúrà pé ìlàkàkà ẹ̀yin òbí kò ní já sásán lórí ọmọ.
Àmín.
Ẹ̀yin boys náà bákan náà tẹ wá ń ta, ẹ̀yin boys, ẹ padà wálé.
Orí ìta.
Ó ní ọmọ fi ọkàn rẹ fún mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fẹ́ kú ẹlẹ́ṣẹ̀
Bí kò ṣe kó ronú pìwàdà.
Kó ronú pìwàdà.
bí ó ṣe kókó ronúpìwàdà.
Hallelujah.
Gbogbo àwọn ọ̀wà páǹlé tí wọ́n ń wù yẹn kí wọ́n kúrò ńbẹ̀.
Yes, gbogbo èmi ẹgbọ́ èmi burglars ti lè lọ́wọ́ ni, broke and empty ni ó ń ṣe ni, morning show ni ẹni, picking pocket ni ẹni, carpet ni ẹni,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah!
àti bẹ́ẹ̀ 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 lọ.
Gbogbo ẹ̀ lórúkọ
Gbogbo ẹ̀ ló yẹ gbogbo a fẹ́ kí ẹ jáwọ́, a fẹ́ kí ẹ padà wá sílé, kí ẹ padà wá sí abẹ́ àbẹ̀rẹ̀ láti ṣòro ṣe kí ni tó ṣòro gbàgbọ́ abẹ́ Christian.
tó ṣòro gbàgbọ́.
Either you are a Muslim, either you are a Christian, whatever ohun tó bá tó wù kó lò jẹ́, ayé tí ò bá ti mọ ẹ̀ mọ́ darapọ̀ mọ́ wa.
Kó mọ Ọlọ́run tó.
Àmín.
Amen.
Jésù Olúwa wa.
Ah.
Àmín.
Nílé ayé ń fa ìṣẹ́jú kọ̀ọ̀kan. Mi. Bàbá tí wọ́n jẹ́ ìbànújẹ́ ọmọ ń gbà kan, ṣùgbọ́n tó ti di ayọ̀ lóde òní lákòókò tá à ń wò yìí. Ẹ rí i pẹ́rù rẹ̀ ò wáyé rí orí ètò Fásunlé Mákindé live and direct, àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ètò òrírí ayé. Bàbá ọ̀hún rèé o. Bàbá yìí ẹ wọ́n dà wọn aráàlú làwọn gan gbà kan, ṣùgbọ́n bàbá ti dà tó bí. Àwọn èèyàn tó wà lákàtà bàbá yìí táwọn fúnra wọn ń tọ́jú tí wọ́n gbé lẹ́nu kò sí kò sí lọ́wọ́ wọn báyìí báyìí, wọn ò lóǹkà. Bàbá bí ni ẹ mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan, mo ní ebi abọ́rọ̀dé gan lábẹ́ òkúta lánàá ni pé ẹni obìnrin ló máa ń wà yín, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó máa ń wà yín yẹn, bó o lẹ ṣe pàdé ẹ̀ tó máa ń wà yín gbà yẹn, bó o lẹ ṣe pàdé ẹ̀?
Àṣírí àti ìrírí ayé ni ayé jẹ́. Ṣùgbọ́n kó jẹ́ pé a máa lọ sí ibẹ̀ yẹn, mo fẹ́ pe àwọn òbí sí àkíyèsí pàtàkì.
Ó yá.
Kí ni àkíyèsí náà? Ni wípé kò sí ìdílé olórogún tàbí ọkùnrin tó bá ti ń kó obìnrin púpọ̀ tí ò lè fi kó bá ọmọ. Á fi kó bá ọmọ ni. Fún àpẹẹrẹ irú èmi, ìgbà ibi tó wọ́n ní Shina Rambo, Shina Rambo, Shina Rambo, kí ni a máa ètò tá à ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, a máa gbọ́ ìdí kí ló ń jẹ́ Rambo, kí ni ìdí Rambo gan, kí ni àsọtẹ́lẹ̀ wo la ti sọ sínú ayé Shina ṣáájú àkókò yìí. Bàbá mi, mo sọ, bàbá mi jẹ́ ológun, ológun ni bàbá mi.
Sójà.
Yes. Ọmọ sójà mo jẹ́, ká ẹni tó dẹ̀ lórúkọ káàkiri àgbáyé náà ní bákan náà. Ṣùgbọ́n kan tó wà bẹ́ẹ̀ ni pé oníyàwó púpọ̀ ni. Ó wá ní ìyá, ṣùgbọ́n ọjọ́ tí ìyá yẹn tó fojú kọ oyún nínú ìyá tó bí mi, ó ní lágbájá, ó dárúkọ ìyá mi pé ṣé bó sọ pé òun gbọ́dọ̀ bí ju ọmọ kan lọ, ó ti lóyún, oyún oṣù 3 ni wà nínú ìyá mi.
Lẹ́wàá nù ìyá yín gbà.
Ìyá mi sọ pé no, mi ì lóyún, mi ì lóyún, àlọ́ lóyún, mi ì lóyún. Ó sọ pé ah, Jẹ́ ká kọ. Nígbà tó yá, ìyá mi sọ fún pé mo lóyún. Ìyá bàbá mi tó mo béèrè pé, màmá, kí ló fa ogun ìwọnú ayé mi gan? Ìyá mi wá sọ mi pé ìyá bàbá mi sọ ní ìgbà yẹn pé wo oyún tó wà nú ẹ̀ yìí o, bí ò bá ti bá oyún ìkú, sọ pé kò ń ṣe ìkèrèkú lòun ti wá. Ìyá mi náà wá pé tóun bá bá oyún ìkú, tóun bá padà wáyé, òun ò ní sí Kristi mọ́. Kí ni wọ́n fàyọ ní àárín bẹ́ẹ̀ ni wípé a fi mí dá májẹ̀mú fún èṣù àti fún Ọlọ́run.
Lọ́nà méjì.
Ibo láti fọwọ́ náà dá májẹ̀mú? Ibo ló ti fọmọ dá májẹ̀mú? Ibo ni àsọtẹ́lẹ̀ burúkú ti ṣe kí ni ló ti jáde tàbí tó ti wọnú ayé ọmọ?
Tó ti wọnú ayé
Akọ̀dé ọ̀pọ̀lọpọ̀ pé ọmọ ń ṣìwàwù, ọmọ ń ṣìwàwù, òun kò ń ṣe ohun tó fẹ́ lọmọ ṣe kí ni, òun kọ́ ni ọmọ ń ṣe. Ó lóun tẹ́mi fẹ́ láti ṣe ní eré, ó ní èmi kò lò ṣe é, ṣùgbọ́n ohun tí mo kórira òun ni mò ń ṣe. Lágbára Ọlọ́run, àtèmi àti wa máa ráàánú gbà.
Àmín.
Ó yẹ ẹ dáhùn béèrè yẹn, ẹ gbọ́dọ̀ dáhùn ẹ̀. A ní obìnrin tó ń wà yín yẹn.
Obìnrin tó ń wà mí yẹn, gẹ́gẹ́ bí aṣọ ń ba lọ ní Abẹ́òkúta, obìnrin kò ń ṣe èèyàn.
Bó lẹ ṣe Bẹ́ẹ̀ ni. Kì í ṣe èèyàn.
Àṣírí ayé ni. Nígbà tí mo wá agbára lọ sínú igi,
Hey!
takọtabo ni. Kí ni mo pè é?
Takọtabo.
Takọtabo yẹn mi bá rí pé bí bá ṣe múra ní ọdún náà, bẹ́ẹ̀ náà ló náà ṣe máa múra. Tí akọtabo
Bẹ́ẹ̀ ṣe múra lọ́dún náà.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ènìyàn.
Àjọ̀nú.
Àǹjọ̀nú igi ni. A máa rí pé ọ̀pọ̀lọpọ̀ igi, a máa rí pé igi, a rí pé ẹ̀mí igi máa ń gùn.
Ó máa ń gùn.
Èmi lò lo 800 years, èmi lò lo 700 years, èmi lò 500 years àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo wá ṣe lọ, òun la fi dá májẹ̀mú ẹ̀mí mi ni ẹni tí a so okùn ẹ̀mí mi mọ́ Lọ́wọ́ ni.
lọ́wọ́.
Nítorí pé inú igi táwọn yìí, ẹ̀ka àwọn ẹ̀ka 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 táwọn láàrin igi yẹn, odindi ẹni ni.
Bàbá, hey! Ah, ọ̀rọ̀ yìí ó nítumọ̀ lọ díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Àjọ̀nú inú igi ni. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ ń gbà yẹn, kò sí ilẹ̀ tọ́wọ̀ ti mọ̀ yín o lórílẹ̀‐èdè yìí káàkiri, tó fi délẹ̀ olómìnira bẹ̀rẹ̀, tó fi dé àwọn apá kan nílẹ̀ Ìgbò, tó fi dé gbogbo pàápàá ìlú Èkó tá a gbé wà yìí. Àwọn èèyàn tí ń bá yín ṣiṣẹ́ tán jẹ́ àwọn group gang yín lẹ́yìn wọ́n tó mélòó, bàbá?
Àwọn kan tó àwọn tí wọ́n bá mi tayọ wọn operate gbà yẹn, their guest lásán, they are over 360.
360.
Yàtọ̀ sí àwọn ẹrú ikú, our boys.
Bó lẹ wá ṣe ń ṣe tọ́wọ́ òfin tẹ̀yìn gbà yẹn?
Kò sí bí a ṣe ń ṣe tí ọwọ́ òfin tẹ̀ wá ń gbà yẹn. Ẹ rò pé ẹ tó bá pé kò sí ayé, ayé wà, pé kò sí oògùn, oògùn wà. Ìyẹn ni pé òbí babaláwo, àwọn ẹni tó wọ́n ṣe agbára fún mi ní ọdún náà. Ta ló ṣe agbára fún mi? Àwọn tí wọ́n ṣe wọ́n ní ẹni tó ṣoògùn afẹ́ẹ̀rí fáyán ló ṣe àrìnàkò fún adìyẹ.
Fáyán fún adìyẹ. Bẹ́ẹ̀ ni.
Mo wá àṣírí ohun tí a pè ní agbára, mo dẹ̀ rí. Ìyẹn ni pé gbogbo àwọn tájọ́ ṣiṣẹ́ papọ̀ yẹn, kò sí ètí àjọwọ́nu májẹ̀mú Nínú wọ pátá.
nínú wọn.
Kò sí ètí àjọ kí ni tá àjọ wọnú májẹ̀mú. Májẹ̀mú tájọ wọ́n ni pé a gbọ́dọ̀ dalẹ̀ ara wa.
Ìyẹn nígbà yẹn.
Nígbà yẹn, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ dalẹ̀ ara wa. Ọjọ́ tẹ́lẹ̀ kan bá ti dalẹ̀ ẹnìkan pẹ́rẹ́, ó ṣe kí ni, sàrà. Kí láà pé sàrà, ó dẹrùn ọ̀mùsùn nìyẹn.
Ó dẹran ọ̀hún sí i. Hey! Ó lágbára. Bàbá Shina Rambo,
Mo wà pẹ̀lú yín.
Bàbá bini, báwo lẹ ṣe wá wọnú iṣẹ́ adigunjalè? Báwo lẹ ṣe wọnú ẹ̀? Bóun náà ṣe ní iṣẹ́ ìtìyín? Kí dẹ̀ ló sún yín síbẹ̀ tẹ́ fi wọ̀?
Mo sọ ṣáájú ní àkókò ìgbà kan, mo ní èèyàn ló dẹ́ṣin lóró.
Ẹṣin ò ní kàánú.
Ẹṣin òṣàdédé níkà nínú. Eléyìí ò ń ṣe ìpinnu ti tèmi. Mo ní ẹ̀gbọ́n kan ní ọdún náà tó jẹ́ pé ẹni tí gbogbo àgbáyé mọ̀ ni, ṣùgbọ́n nígbà tó ń bọ̀ pẹ̀lú gbogbo ọrọ̀ tó ń bọ̀, a sì pa á.
Bẹ́ẹ̀ ni, a gbọ́ bẹ́ẹ̀, wọ́n ní pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀.
Pátápátá, a kó gbogbo ohun tí ó ní pátá. Ṣùgbọ́n Mo wò ó, kí ló máa ṣẹlẹ̀? Mo wá fún ẹ̀san ni, láì mọ̀ pé tí Ọlọ́run ní ẹ̀san.
Tí Ọlọ́run lè san ohun tó prompt yín síbẹ̀ ni. Ah! Ó lágbára bàbá, ó ní agbára o. Ah! Eléyìí lágbára o. Ṣùgbọ́n lọ́jọ́ tòní bàbá yìí ti dà tó bì. Bó o lẹ ṣe wá pàdé Jésù?
Mi tiẹ̀ tí fẹ́ pé ká lọ síbi Àti lọ síbi ọ̀rọ̀ tó tèmi wò pé ẹ máa béèrè, ẹ̀ tí béèrè.
Ká má tí ì lọ bẹ̀. Ẹ rán mi létí.
Kí là ń pè ní Shina Rambo?
Ó dáa, ta ni Shina Rambo fúnra ẹ̀?
Òkìkí ní Shina Rambo, àṣírí ayé ni, ohun tí a fi ọ̀pọ̀lọpọ̀ àwọ̀ ẹ̀mí ṣe.
Nígbà yẹn.
Ní ìgbà yẹn, ọ̀sán náà ètò kù yìí ti Kristi ní àtikú àti ìyè. Ó sọ kí ni máa ṣe kí ni, ó sọ kí n má wá síbi láti máa káwé ẹ̀kọ́ ṣe kí ni, kí wọ́n kọ́ má kọ́ bójú pé mo wá wọ̀ ṣe kí ni, wọ́n ò rí nǹkan gidi mú dání lọ. Ìrìn àjò wo ló ń rìn? Mo wá àṣírí, kò rọrùn. Mo sọ ní àná ní Abẹ́òkúta wípé àwọn ọlọ́pàá kan wà tó yẹ kí mo ṣe kí ni, mo gbé fún.
Bẹ́ẹ̀ ni, ẹ dárúkọ wọn. Bẹ́ẹ̀
Mo ṣe kí ni tí mo gbé, yes.
Gbé fún.
Àwọn méjì pé náà ni ọlọ́pàá Adéníjì Àdèlé àti Tógèètì.
Adéníjì Àdèlé Àti Tógèètì.
Wọ́n gbìyànjú láti mú Shina Rambo Lọ́dún náà lọ́hùn.
láti mú Shina lọ́dún náà lọ́hùn-ún.
Ìgbìyànjú yẹn ṣé tìbílẹ̀ ni?
Kò ṣeé ṣe, nítorí pé àkọ́kọ́ ò lórí fọ́tò mi yà.
Ṣùgbọ́n kò ṣeé
Mo jẹ́ ń sọ káàkiri wípé ọlọ́pàá tó bá pa mí lórílẹ̀‐èdè yẹ wọ́n dì kí wọ́n ní wọ́n ti pa Shina Rambo.
Nígbà yẹn.
Nígbà yẹn, mo ṣe àṣírí iṣẹ́ kan sí ara nígbà yẹn ká tó bá Kristi pàdé, ká tó jọ̀wọ́ gbogbo ẹ̀ fún Kristi, àpájí 901.
Àpájí 901.
901.
Bàbá, ìyàwó àtàwọn ìyàwó àtàwọn ọmọ yín kọ́?
Ìyàwó àti ọmọ nígbà náà, apàyàwó nínú iṣẹ́ yìí, apàyàwó mi pẹ̀lú oyún oṣù 7 àti ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Pẹ̀lú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ah! Wọ́n pa ìyàwó yín nínú oyún pẹ̀lú àwọn ọmọ mẹ́ta. Ẹ sì ń lé lọ́jọ́ náà.
Mo wà ní tó bá fọwọ́ kàn mí nílò lọ́bì kankan. Ó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún mi nìyí.
Tíyàwó yín bá fi lè dì í
Tó bá dì mí mú, kò sí ibi tí mò ń lọ.
Ẹ ní lè disappear.
Nílò lọ́bì kankan.
Ah! Ó lágbára bàbá, ó lágbára o. Ẹ já wo kinní kan ní gbogbo àwọn àkókò tẹ wà nínú iṣẹ́ yìí. Ìyá yín wà láyé ńgbà náà, bàbá yín wà láyé. Kí ni àwọn àbí ẹ kì í súnmọ́ wọn ni? Ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ yìí ńgbà yìí?
Ní gbogbo àkókò tí mo wà níbi iṣẹ́ yìí, mo sọ ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n padà sí àárín kan.
Ó yá.
Kí ni nǹkan tó ń ṣe lójú ọmọ tó rò pé bóyá pé ọmọ ò rí ẹ ní ìgbà náà? Àwọn ò mọ̀ pé mo sọ pé bàbá mi ló kọ́kọ́ ṣá mi ní àdá lẹ́sẹ̀ rí.
Wọ́n fi wicked yín.
Ó fẹ́ ó kò sọ pé òun ò yé mi bọ̀, ìdí tó fi ṣá mi ní àdá ní ẹsẹ̀.
Torí pé sójà ni wọ́n.
No, nígbà tó dé, ó bá mi bí tí mo ti anything tó bá fi lọ rank of captain á ní personal ohun ìdáàbòbò tiwọ, ìbọn tiwọ. Ó bá mi bí tí mo ti ń to ìbọn ẹ̀.
Ẹ̀ ń bá bàbá yín tó bọn.
Nǹkan tó ń ṣe lójú mi tí mo wash nígbà tó bá lọ ọdún yẹn, wọ́n máa gbé àwọn lẹ́lọ́ ìgbà yẹn 20 20 20 20 20 naira. Àwọn máa rò pé bóyá pé àánú yín kì kúrò lára ẹ̀ ni, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ni.
Bàbá yín wá bá yín bí tẹ́ gbé ti ń bá wọn tó bọ̀.
Ó bá mi bí tí mo ti ń tòbọ̀ ẹ̀, ó gbìyànjú láti kí ni, láti pa mí ní ọdún náà, ṣùgbọ́n kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Ohun tí mò ń béèrè ni pé ǹjẹ́ bàbá yín mọ̀ wípé ìṣiṣẹ́ yìí rárá?
Bàbá mi mọ̀.
Gbogbo ìgbà tó kìkì ń kàn káàkiri pé Shina Rambo, Shina Rambo, Shina Rambo, bàbá yín òun wá yín wá ń gbà yín àbẹ́ẹ̀ kí lórí ọ̀fẹ́ láti rí wọn?
Mi ní oore ọ̀fẹ́ àti rí wọn.
Màmá ńkọ́?
Màmá mi náà sí sàkání mi.
Nígbà yẹn.
Nígbà yẹn, ó ti mọ̀, mo mọ̀ ó mo jẹ́wọ́ ọmọ tí mo jẹ́ fún un. Yes, lágbájá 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 tí wọ́n ń pò kìkì.
Èmi ni o, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni, ìyá mi ò sí, kò sí láyé mọ́, ṣùgbọ́n kò tẹ́wọ́ gba kọ́bọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Ẹ́ bàbá ńkọ́? Bàbá náà ò gbowó lọ́wọ́ yín rí?
Ṣé bí bá tá bá jọ pàdé, tá bá ra ni àríra.
Ó dáa, láwọn ọdún náà lọ́hùn-ún bàbá, ó lágbára, ẹ gba nọ́nsẹ̀nsì rárá. Abẹ́ẹ̀kọ́, lára àwọn ohun tó mú yín tẹ́ fi wò pé mo fẹ́ gbẹ̀san, wọ́n pa ìyàwó àtọmọ, àbí? Àwọn èèyàn wọlé, èèyàn ló dẹ́ṣin lóró, ẹṣin Ẹ ńgbà tẹ́gbọ́n yín pẹ̀lú ńgbà tó ń bọ̀ láti abroad, wọ́n pa ẹ̀gbọ́n yín, wọ́n pa ìyàwó àtàwọn ọmọ yín, wọ́n tún wọlé, wọ́n pa ọmọ tí yín, abẹ́ẹ̀kọ́?
Wọ́n pa ẹ̀gbọ́n mi náà. Yes. Bẹ́ẹ̀ni.
Ah, pẹ̀lú oyún inú àtọmọ mẹ́ta. Ah, ẹ̀san yẹn lè wálé ìfẹ́ gbàǹgbà náà tó kìkì ṣe náírà kò kan.
Mo Ẹgbọ́n, mo jẹ̀jẹ̀ kó yẹ wọ́n pé mo ní àkókò báyìí, ìgbà báyìí, wákàtí báyìí mo fi máa operate, ṣùgbọ́n fún oore ọ̀fẹ́ ìtakọ̀ yọ̀ǹda fún mi, kò ń ṣe pé bí wọ́n pé agbára tó bẹ́ẹ̀ gbà yẹn, ṣùgbọ́n kò wọ́ lọ láti kí ni láti dá mi sí fún ìdí kan ni.
Ó dà, àwọn èèyàn tí wọ́n wá ń rò pé tó àwọn wà nínú irú àyè tẹ́yìn wà ń gbà yẹn pé ìbẹ̀rù, kí làmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn láwọn tó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ àtàwọn?
Ẹ mo ti sọ ṣáájú, àwọn tó ti wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn ìjọba wa níṣẹ́ ṣe. Yes, wọ́n níṣẹ́ ṣe. Àkọ́kọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ orí nǹkan kan ṣe ló fi lọ darapọ̀. Ẹ wo gbogbo bá ṣe ń lọ sínú prison káàkiri, lọ sínú ẹ̀wọ̀n ẹ̀ ṣe program area bus káàkiri.
Tẹ́ máa ń lọ fún wọn ní evangelism.
Á bèrè pé lágbájá, kí lè wọ́ ṣe? A ní àṣà àjẹun. Kí ni ìtumọ̀ àṣà àjẹun nígbà tí ò rí nǹkan ṣe kan? Abáwo dá bá lọ tí bá bẹ̀ lọ pé Káyọ̀dé, kí lè ẹ̀sùn tiẹ̀? Kí lè wọ ẹ tó gbé ewúrẹ́ ta fi rọ́ọ̀bì dè mọ́lẹ̀, kò mọwọ́ kò mọ̀ọ́sẹ̀, which is innocent, 100% what innocent.
Wọ́n pọ̀ nínú ọgbà.
Òun ló kún ibẹ̀ yẹn.
Wọ́n pọ̀ nílùú yẹn.
Yes, àwọn bọ́ọ̀sì tá a jẹ́ ń wò tí wọ́n wá ta káàkiri yìí, àwọn náà tí wọ́n ń ṣe òṣìkí ni kò wúwọ́ wọ́n rí ibi lọ. Ọ̀pọ̀lọpọ̀ ibi ló ń pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò níṣẹ́ lọ́wọ́, ó dẹ̀ fẹ́ ṣe kí ni, ó dẹ̀ fẹ́ náwó.
Ó dẹ̀ fẹ́ jẹun.
Ó dẹ̀ fẹ́ jẹun. Ìdí rèé wá pé ẹ wọ́n mọ́ sọ wọ́n mẹ́ṣọ̀ kọ́kọ́ ní orílẹ̀-èdè káàkiri àgbáyé, mi ìfẹ́ mẹ́ṣọ̀ ẹ̀ wípé àwọn nǹkan báyìí o, àwọn nǹkan báyìí, àwọn ń da orílẹ̀-èdè káàkiri o. Kò ṣe iṣẹ́ bá wọ́n tó dilẹ̀ kí ni ní èṣù bẹ́ẹ̀ iṣẹ́. Àwọn náà fẹ́ fine, wọ́n fẹ́ náwó. Ibo la kò wọ́ sí tí wọ́n lè ṣe kí ni tí wọ́n lè join. Ìmọ̀ kò sí ọ̀nà níbẹ̀.
Kò sọ́nà ńbẹ̀.
Kò sí ọ̀nà níbẹ̀. Ibi tí orílẹ̀-èdè dé nísìnyí, èyí ló operate láàrin ọdún kan.
Kọ́ máa mú.
Kọ́ máa mú.
Tó bá lo ọdún kan yẹn tán, kò lò lóṣù 2 sí mọ́. Wọ́n ló gbà mí.
Tọ́lọ́run fi lè gbárù.
Láàrin ìṣẹ́jú àáyá tó jẹ́ kọjá òye mi, tó bá lò gbà mí. Ṣe ń pọ́ ọmọ ọdún 15 bàbá ẹ̀ náà ni nínú oore ọ̀fẹ́ àti àánú.
Ah, bàbá, ẹ wà mo kọ́kọ́ láti bí ọdún èmi àti bàbá wa Evangelist Bádéjọ àti jọ ń pàràpàrà pè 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 pè. Ọjọ́ kan wà ẹgbẹ́ mi ń dànù, ìyẹn ń lọ bí ọdún 2 báyìí. Mo gbà Mẹ́ta báyìí.
Mẹ́ta. Mẹ́ta.
Mo wá pé bàbá Evangelist Bádéjọ pé èmi ò ní pé bàbá yìí mọ́ o.
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Ẹ rántí bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ lọ́dún náà?
Mo rántí.
Ẹ rántí?
Yes.
Pé who am I?
Mo ní kílẹ̀ ń wá, ta ni yín?
Ta
Kí lẹ fẹ́?
Ẹni wọ́n pe nọ́mbà yìí mọ́.
Yes, abẹ́rẹ́ náà ẹ tún fẹ́ wá lò wá kẹ́tù kí ni.
Ẹ kẹtù drop wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah,
Ah, ọ̀rọ̀ bọ́njọ́.
Bàbá ó lágbára. Bàbá, bò lẹ ṣe wá ń ẹ ti di èèyàn Ọlọ́run báyìí nísìn, bó ní àtijẹ àti báwo ló ṣe ń rí?
Ó wà lọ́wọ́ Ọlọ́run. Ó ní Ọlọ́run tó dé ẹnu jẹ́ kó àánú kó tó ṣe kí ni.
Kó tó dẹnu ní gbòǹgbò.
Àtijọ́ àti mú mo jáde fún evangelism, màá jáde fún program Awúrẹ́rà Boys, màá jáde lọ sínú prison. Bí crusade bá wà, màá lọ sí crusade. Kò sí salary níbi kankan, kò sí nǹkan kan níbi kankan, ṣùgbọ́n ẹni tó ní mí, ó ṣe àǹfààní ṣe kìíní, nítorí pé mi ní nípinnu ní ìṣẹ́jú kan pé mo tún fẹ́ fi ọwọ́ léhùn tulẹ̀ mọ́. Mi ti ẹ̀rọ ní ìṣẹ́jú kan. Bàbá ni mo mọ̀ pé oore ọ̀fẹ́ yẹn ti máa pọ̀ gan nínú ètò yìí. Ètò yìí tí alẹ́ kátókò mi lálẹ́ ìgbọ̀n, ètò ó ń tẹ̀síwájú fún ìdí kan. Ẹ bí mo ṣe wá agbára gan mi tí ì sọ dé.
Ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ṣe wá gbára yẹn àní sọ yẹn lálẹ́.
Àti ìlòbẹ́ àbí bí mo ṣe dàtúbí.
A lè sọ yẹn. Periphery la wà báyìí.
Àtúbí yẹn ṣe kí ni? She's mo sọ ẹgbọ́n o, kò sí ẹgbọ́n bó bá ṣe bí ẹnu ta fi ń jẹ ti àtijọ́. Mo sọ gbà mo ní ohun tó dùn nínú ẹ̀yà part, I know it.
Nígbà yẹn.
Nígbà àtijọ́.
Ẹ̀yà ènìyàn.
Àti sọ àwọn agbára àti sọ nípa dín Yes, bí mo ṣe bí mo rí oore ọ̀fẹ́ gbà nípasẹ̀ bàbá wa
Bẹ́ẹ̀ ni.
Ọbádáre.
Olúwọlé Timothy ọmọ Ọbádáre.
Hallelujah.
Bàbá, bóun lẹ ṣe máa wá mọ̀ wípé wọ́n ń kó mọ́tò báyìí lọ ibì kan, ẹjá lọ pàdé wọn?
Information.
Bó ló ṣe máa ń wáyé, báwo lè ṣe ń ṣe operation yìí gan?
Yes. Bí mo ṣe bí a ṣe ń ṣe, èmi kọ́ mo ń ṣe operation gba yẹn tó pé ẹ̀mí tó ń gbé ni mo sọ mo ní odindi ẹ̀mí 901 mo delete ní àti sọ débẹ̀.
Àti mirror.
Yes.
Àti mirror tí wọ́n ní.
Pẹ̀lú àtọ̀nà.
Pẹ̀lú àtọ̀nà. Kò tẹ̀sí bí tá a fẹ́ lọ. A sọ pé a mọ̀ bóyá wọ́n kó mọ́tò pamọ́ síbi kan.
Àṣírí ẹ.
Mo rántí program nílùú Èkó, just no mi fẹ́ máa mention, mo rántí iṣẹ́ Ìkòròdú. Yes. Kò jẹ́ pé báyìí pé àwọn ọlọ́pàá ò gbìyànjú, ṣùgbọ́n torí agbára tó wà ní ìgbà yẹn kò fún wọn ní oore ọ̀fẹ́, kò fún wọn ní oore ọ̀fẹ́ pé ẹ́ àlejò ọ̀ràn yìí nìyí.
Bàbá, ó tó bí ọdún mélòó tẹ́ fi
Tí èṣù fi kílẹ̀.
Tẹ́ fi kílẹ̀?
A máa wo tá a máa kó pátápátá kó tá a sọ pé bí nǹkan bíi just 6, 7 years.
Ah.
Ṣùgbọ́n láàrin ọdún 6 sí 7 yẹn.
Ó tiẹ̀ tó ní àkókò kan, aláṣẹ wa ìgbà yẹn ó ní, "You must arrest that man."
Babangida.
Just don't, please don't mention anybody's name, please.
Ẹ má mention orúkọ.
Omoṣó ń gbèdì fún, ó ń gbé fún àwọn ọlọ́pàá Adéníjì yẹn, wọ́n gbìyànjú. Àìmọye àwọn ọlọ́pàá tí wọ́n torí wọ́n tí wọ́n kíni tí wọ́n torí mi gbà náà tó kíni tí wọ́n dismiss.
Tán fi ṣẹlẹ̀.
Wọ́n tó fi sẹ́lẹ̀, yes.
Ẹlòmíì, ọlọ́pàá mi fi ṣẹlẹ̀ pé, ah, hey, if Shina Rambo is not there in this country, I don't think I will continue this police job o.
Ó resign. Ó resign.
Ẹlòmíì máa bá alábúlé.
Nítorí pé nígbà tí ò sí Kristi, àlejò ọ̀run ni. Ta ló fẹ́ gbiná wojú ẹkùn?
Ọ̀tọ̀ dẹ̀ ni.
Láì ṣàwọ̀, wọ́n máa ń sọ always language yẹn pé nobody can tackle liar.
Nobody can.
Ṣọlọ́pọ̀ òdi family ni, kò ní ọmọ lé.
Ọ̀tọ̀ dẹ̀ ni.
Kò níyàwó lé. Èṣù tí ọwọ́ mi ṣe tó ní agbára káàkiri àgbáyé ní orílẹ̀-èdè yìí tí ó ń ṣe Nàìjíríà nìkan.
Tó fìdílé olómìnira Benin. Ẹ jẹ́ n tún béèrè kan. Báwo ni ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá Benin, ìjọba àwọn yẹn náà tún lágbára?
Ibẹ̀ mo fi bẹ̀yẹn ṣe base ni.
Ibẹ̀ gangan lè fi ṣe base nígbà yẹn.
Ibẹ̀, yes, ibẹ̀ ni base. Àdìgẹ́dẹ́ ò dẹ̀ lórí mi kó dá mi mọ̀. Mo ní oore ọ̀fẹ́ àti lo ẹ̀yà àwọ̀ èèyàn 901. Kò sí ohun tí mi lò change sí. Tó bá wù Tó bá wù mí láti di ààfin.
Ẹ lè ṣe sóbìnrin. Ẹ dàfín.
Tó bá wù mí láti di pé kí n kọlà.
Ẹ kọlà.
Tó bá, yes, ṣe pé láti máa bẹ̀ pé, ah, ṣínà.
Nínú Adépọ̀jù.
Wọ́n á máa bèrè lọ́wọ́ Ṣínà wípé ṣí Ṣínà ló ń sọ̀rọ̀ yìí? Rambo, wọ́n á máa bèrè lọ pé ṣí Ṣínà ló ń sọ̀rọ̀.
So ó lórí ọ̀fẹ́, ah, ó lágbára. Ó wọ ẹjẹ́ adátọ̀bì díẹ̀ náà. Ah, ayé ò ní mú mi àmì, ayé ò ní mú mi àmì. Wọ́n bá ń sọ pé talẹ̀ wọ́n kan kò máa ní jẹ́ mi àmì. Mo bọ̀. Ah. Ẹṣin lóró, ẹṣin ò ní kànú. Bàbá Ṣínà Rambo, bàbá yìí wọ́n kù díẹ̀ kí wọ́n wọ 70 years. Bàbá sọ̀rọ̀, wọ́n ní ohun tó jẹ́ káwọn ó bẹ̀rẹ̀ gbogbo rògbòdìyàn yìí gbà náà, wọ́n ní ìyá àti ìwọ́yàyà àyà wọn, àwọn nǹkan kan ti kọ́ wà sọ tẹ́lẹ̀ kan tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ọgbà àti tí wọ́n yá wọn ní ẹ̀gbọ́n àwọn gangan gan ayé tí wọ́n wá ti sọ fún wa bóyá àwọn Bóyá ológun, bóyá nǹkan kan, bóyá àwọn security men ló pa ẹ̀gbọ́n wọn lọ́dún náà lọ́hùn-ún. Ṣáwọn security ni sà?
Àwọn security ni, àwọn ọlọ́pàá náà ni.
Àwọn ló pa ẹ̀gbọ́n yín pẹ̀lú ọmọ mẹ́ta àbí?
Àti ìyàwó.
Àtìyàwó. Lẹ́yìn náà ni wọ́n tún dọ́dọ̀ tìyín náà tán tún pa lọ́jọ́ kan. Ah! Ó lágbára. Lẹ́fì wò pé tó òun gbẹ̀san. Ẹ wọ́n ní ńgbà náà lọ́hùn, kò sọ́lọ́pàá tó lè mú bóyá àfẹ́sọ́nà yín kan, bóyá bí girlfriend bí nǹkan kan. Ẹ sọ̀rọ̀ bàbá.
A dúpẹ́ fún Ọlọ́run fún bó tẹ̀ mọ́mọ́ kò fi àánú dá ẹ̀mí sí fún ọ̀pọ̀lọpọ̀ àgbáyé láti kọ́ ọgbọ́n nínú ìrírí ayé yìí. Ọlọ́pàá ló fẹ́ mú gbọ́ ọlọ́pàá wo, mo sọ pé ẹgbọ́n ó ikú pàpà, àbúrò Shina Rambo ni, ọmọ ìyá Shina Rambo ni. Ta ni wọ́n pè ní Shina Rambo? Ṣé wọ́n dá a mọ̀? Ọ̀rọ̀ òkè tí ò bá lé kó a ṣe kí ni á dì kan ni.
Ṣùgbọ́n ńgbà tá a rí tí mo rí gbogbo àwọn fọ́tò ìgbà náà, wọ́n lẹ́yìn fúnra yín náà ni ẹ jù ú pé yá ó dáa o, ìwé wa gbé àwa rí yín tán. Àwọn irinṣẹ́ tẹ̀ ń lò ńgbà yẹn tí lẹ̀kẹ́ wà ńbẹ̀ tí gbogbo ẹ̀ máa bò lẹ̀ ṣe rí.
Àkọ́kọ́, ẹ rí i pé àdó kan wà lórí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rí i pé ìjàpá kan wà ní ọrùn.
Láyà yín, bẹ́ẹ̀ ni.
Mo rìn ìrìn àjò àṣírí tí a pè ní ìrìn àjò agbára, nítorí pé wọ́n ní òun náà ògùn arìndọ̀ ó gbọ́dọ̀ jáyàn.
Ó fẹ́ jáyán.
Iṣẹ́ tí à ń ṣe yìí, irin tí ó wà lọ́wọ́ mi tí mò ń lò gbà yẹn, ẹ rí i pé exactly bí bá ṣe múra ni obìnrin tó wà mí ló ṣe máa múra.
Bẹ́ẹ̀ ni.
Irinṣẹ́ tó wà lọ́wọ́ mi tí mò ń lò gbà yẹn òun ṣe iṣẹ́ lásán, tó pé ọjọ́ tí tọ́ bá ti ṣe kí ni, ọjọ́ tí tọ́ bá ti dájú di àkèré, mo fẹ́ lu bullet 1 million. Irin tí mo gbà ní ibi tá a ti yọ̀ǹda oore ọ̀fẹ́ yẹn fún mi ní ọdún náà ní nínú ìsàlẹ̀ odò ni.
Nínú ìsàlẹ̀ odò.
Nínú ìsàlẹ̀ odò.
Bàbá obìnrin yẹn ń kọ́ nísìnyí, obìnrin dírẹ́bà yìí?
Ó ti padà síbi tó ti wà.
Háì!
Kò kì í ṣèèyàn.
Kò kì í ṣèyàn.
Akọ àti abo ni.
Ó ti padà síbi tó ti wá.
Ó ti padà síbi tó ti wá, tó pé ó ní iṣẹ́, ó ní iye iṣẹ́, ó ní iye àkókò, ó ní iye ìgbà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ajáde, a máa rí èèrà ilẹ̀lẹ̀ yìí, ó máa ń paradà. Òkété ní igbó, ẹmọ ẹni igbó, wọ́n máa paradà tó máa wá gẹ́gẹ́ bí àwòrán èèyàn tó máa wá ná ọjà. Ó wá bá mi rìnrìn àjò ni, ó wá bá mi nájà ni.
Ó wá bá yín nájà. Níta ẹ̀dẹ̀ ń tà ti tán. Ẹ mọ̀ pé àwọn boys tó ń bá iṣẹ́ ń gbà yìí, nígbà tá a kà wọ́n lé ní ìjẹ̀tẹ̀ wá gẹ́gẹ́ bí ohun tẹ́ sọ, wọ́n lé ní 360. Àbẹ́ẹ̀kọ́, àtọkùnrin àtobìnrin wọn. Àwọn èèyàn yẹn ń kọ́ ní ìsìn já tiẹ̀ rí tó padà ṣe àgbákò ọlọ́pàá tí wọ́n padà.
Ẹni tó rí yọ ṣe kí ni?
Ẹni orí bá yọ di.
Ẹni tó rí yọ dilé ni. Nígbà tó ọ̀gá bá ti sọ̀rẹ́ńdà, kí lọmọlẹ́yìn tó ń wá?
Àwọn èèyàn yìí, ẹ sọ pé ẹ̀ tiẹ̀ kì í gbúrò wọn mọ́ rárá.
Mi ì tiẹ̀ ń gbúrò mọ́ wọ́ rárá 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 ni àtọ́.
Torí kò sí ohun tó lè pa yín.
Nítorí pé kò sí ìdàpọ̀ kankan tó jọ pa èmi àti wọn papọ̀ mọ́. Ohun tó jọ pa wá pọ̀, ayọ̀ ti pínyà. Àwọn mílíọ̀nù ti wà ní kọ́tù máa, àwọn mílíọ̀nù ti wà kọ́tù máa operate o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò sí ní Nàìjíríà bí àwọn tó ti travel láti lọ tó ti pè yes.
Bàbá, irú mọ́tò wo lẹ máa ń lò láti fi ṣiṣẹ́ ńgbà yìí?
Irú mọ́tò wo ló wà tàgbà náà? Pajero àti Santana ní open roof.
Open roof, ẹ máa yọrí sókè báyìí.
With jalamiya white.
Méjì Ìka ẹ máa gbé kan.
Ẹ máa rí àdó yẹn, ẹ máa bá alábàá ìjàpá yẹn láyà mi. Ìjàpá yẹn tẹ̀lé ń wò dẹ̀ ní odindi ẹni ni, odindi ẹ̀mí méjì lápapọ̀. Olódó gẹ́gẹ́ bí àjọ
Fún Shina Rambo.
Bẹ́ẹ̀ bá dẹ̀ wo ìjàpá, ẹ̀mí Ẹ̀mí ìjàpá nínú gbogbo ẹranko tó dàgbà jù láyé yìí, ẹ rí i pé ẹ̀mí ìjàpá máa ń gùn gan-an.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tí mo ṣe gbúdọ̀ gbé ìjàpá yẹn sọ́rùn ni wípé odindi oríṣi ẹni méje èyí tí a lò fún mi, òun là gbé sínú mi. Ohun tó bá ń sọ, màá máa gbọ́. Mo dẹ̀ ní ọ̀pá kan, ìtẹ̀lé àwọn àgbà ni. Ibi tí máa ń nà sí báyìí, ìmọ́lẹ̀ ni nínú ìjọba òkùnkùn. Ohun tí a yẹ ká pè ní òkùnkùn tí a wá pè ní ìmọ́lẹ̀.
Ẹ rántí robbery Anthony nígbà náà? Ṣé ẹ rántí? Ẹ mọ̀ pọ́dún yẹn náà ó lágbára. Bàbá, lọ́dún yẹn lọ́hùn-ún nínú ìdígunjalè Anthony, báwo ló ṣe rí?
Mi tiẹ̀ lè rántí mọ́.
Ẹ ò lè rántí mọ́ torí wọn ó pọ̀.
Ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
7 years.
Àwọn ọ̀rẹ́ yín gbà náà, ǹjẹ́ àwọn ọ̀rẹ́ yín kan mọ̀ pé tó ọ̀rẹ́ mi òun ni Shina Rambo tí wọ́n mọ̀ wọ́n padà mọ̀?
Dandan nìyẹn. Iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá fi pamọ́ fún ọ̀rẹ́ ẹ̀, àwọn irú ọ̀rẹ́ wo lẹ fi kiri nígbà náà?
Àwọn ọ̀rẹ́ bíi tiyín náà ni.
Bíi tèmi náà mo máa nígbà náà.
Hey! Bàbá wa Shina Rambo.
Olúwa ní fi ṣe àkókò yìí.
Olúwa ní fi ṣe.
Shina Rambo ní ìgbà àtijọ́.
Nígbà kan.
Nígbà
Olúwa ní fi ṣe àkókò.
Orúkọ tí ò lè ṣe kíni tí ò lè tán káàkiri àgbáyé.
Bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan. Àwọn kan náà jáde lákòókò yẹn, kò pẹ́ síra wọn. Ẹnìkan wà níní, ẹnìkan Oyèwùsì.
Nígbà tá a ní wọlé lèmi jáde.
Nígbà tá ní wọlé lẹ́yìn jáde.
Yes.
Ṣé ẹ mọra yín?
Ah, yes. Almost that time.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ń ṣèpàdé ńgbà yẹn. Ah, ó lágbára o.
Gẹ́gẹ́ evangelist máa sọ̀rọ̀ lọ.
So kí ni mo try láti sọ ni pé ṣe rí opportunity tí Ọlọ́run fún wa, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa, àǹfààní tọ́lọ́run fún wa nípa bàbá yìí, kò ní dáa kí àǹfààní yẹn kó waste lákòókò yìí, torí pé ṣe rí iṣẹ́ tá à ń sọ, tá a bá ń sọ pé ìjọba, gbogbo wa ní ìjọba. Ṣe rí ọpọlọ tọ́lọ́run fún bàbá yìí, iṣẹ́ láti complement iṣẹ́ ìjọba ni. Ká ní irú àwọn ìlú òyìnbó yẹn tí mò ń sọ, ṣé ń gbọ́ mi? Wọ́n lè gbé foundation kan sílẹ̀ jọ pé bàbá yìí ni ó máa
Wọ́n máa ṣe àkóso ẹ̀. Ẹ jẹ́ ẹnìkan wọ́n náà, Mr. Femi Bẹ́ẹ̀, wọ́n ní, "I have three questions, Baba Shina Rambo."
Yes, sir.
Wọ́n ní, "In your operation, your major target is fine fine cars. You sell them to neighborhood country. Can you still remember how much you selling each car?" Wọ́n ní àwọn mọ́tò tó dáa tó dáa lè máa ń target láti gbàǹgbà yẹn. Wọ́n ní ẹ̀dẹ̀ máa ń tàṣẹ́ ìrántí iye tẹ́ máa ń padà ta mọ́tò yẹn. Wọ́n wá tún ní ìkejì, mo fẹ́ dáhùn gbogbo ẹ̀kọ́ ni o. Wọ́n ní, "Before your family was killed, have you started robbery works then or after?" Kó tó di pé wọ́n pa àwọn family yìí méjèèjì àti tiyín àti tó wọ́n ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ adigunjalè nígbà yẹn.
Ó di méjì.
Ẹ́?
Ó di méjì.
Ó di méjì sà. Ìkẹta ni pé wọ́n ní the neighbor countries where you sell the
stolen vehicles.
Stolen vehicles to.
Two.
Ó yá, wọ́n ní bó lẹ máa ń ta àwọn mọ́tò tẹ́ bá ti gbà ní Nàìjíríà nígbà yẹn lẹ máa ń tà sí. Wọ́n ní the neighbor country where you sell stolen cars, are they know your handwork?
Do they know your handwork?
Àwọn ìta ìta fún wọn ní sọ́n mọ̀ṣẹ́ wọ́n nígbà náà. Ẹ dáhùn béèrè mẹ́tẹ̀ẹ̀ta.
Àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí lè béèrè àkọ́kọ́?
Ìbéèrè àkọ́kọ́ ni pé wọ́n ní your operation, wọ́n ní mọ́tò tó dáa tó dáa ní ẹ Wọ́n
máa ń gbà.
Kí ló dé?
ní iṣẹ́ máa ń tà ní iṣẹ́ ìsìrántí iye tẹ́ máa ń tà nígbà náà.
Bí n bá ní mi ìrántí, irọ́ ló wà bẹ́ẹ̀.
Èló lẹ máa ń ta mọ́tò tó fáìn jù?
Owó ò dàbí ti àkókò ìgbà náà. Yes, at least tá a bá kó gba àwọn 5 5 car, more than 120 car tá a bá máa dispose ẹ̀. Kò ní pé no, let me tell you something today. Kò ní pé wíwá pé títà wọ́n máa dispute as part ni.
Wọ́n máa dispute, àwọn ìlú máa rà ń bẹ̀.
A bá ti wọ bọ́dà lọ́rùn.
Wọ́n tún wá tó rà. Ṣé ẹ rántí iye tí Wọ́n bá ti wá distribute ẹ̀, jẹ́ rántí pé iye báyìí, bóyá mọ́tò tí wọ́n rà, ẹ jẹ́ ń fi nǹkan ṣe sábò, bóyá mọ́tò tí wọ́n ń tà ní 5 million nísìn, tó bá jẹ́ gbà yẹn, mọ́tò 5 million ló lè máa tà lórí igbá lọ́dọ̀ yẹn.
Kò sí iye tó lè ta nǹkan tí ò pé.
Hey, kí ló lè gbé tí ò pé?
Bó lè bá gbé nǹkan 1 billion, tó bá ta 1 million, ṣé ògì ni?
Ah, bàbá, ó ti tán nù mí.
Mi bá tẹ̀ béèrè pé ọ̀pọ̀ owó yẹn gan, ṣé wọ́n fi invest àbí kí náà?
Ẹgbẹ́ owó yẹn. Ẹ sọ̀rọ̀ sà. Kò sọ̀rọ̀ lórí investment, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí ẹ sọ pé ẹ jáwọ́ pé ẹ ṣí wọn ẹni lé 23 houses abẹ́ẹ̀kọ́ kágbó ìfọ̀ ẹ̀.
Yóò fọjọ́ wájú nìyẹn.
Ọjọ́ iwájú.
A sì ń bọ̀ bẹ́ẹ̀.
A sì ń bọ̀ lórí ẹ̀.
A sì ń bọ̀.
Aha, torí ètò yóò lè parí lónìí.
A sì ń bọ̀.
Ó dá ẹja ṣe báyìí.
Mo tún fẹ́ béèrè ìbéèrè kan.
Ó yá, ẹ béèrè.
Oúnjẹ tí wọ́n máa ń jẹ, ṣé wọ́n máa ń sè é, àwọn máa ń sè é fúnra wọn ni àbí wọ́n máa lọ ń rà ni?
Ẹgbọ́n sà.
Ó lójú oúnjẹ tí mo gbúdọ̀ jẹ.
Irú bí irú oúnjẹ o?
Kò sí oúnjẹ tí mi kì í jẹ, ṣùgbọ́n mi gbúdọ̀ jẹ oúnjẹ ń ta.
Ẹ kì í jẹun ta.
Yes, wọ́n máa dáná iná àdàpapọ̀ ni.
Iná yẹn níbi agbègbè ibi tí wọ́n ti ń da, ṣé bí inú igbó ni àbí láàrin ìlú náà ni, tó jẹ́ pé bóyá táwọn èèyàn ní mọ̀ pé wà ń bẹ̀?
Àárín ìlú náà ni.
Àárín ìlú.
Ṣùgbọ́n àwọn ẹ̀yin àtàwọn gúrùpù yín lẹ gbọ́dọ̀ jọ àmì ẹ jẹ́ sójú òpó lẹ̀ fáwọn èèyàn. Hey, káwọn èèyàn béèrè béèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè, ṣùgbọ́n mò ń bọ̀. Ojú òpó tá a wà ní 09162011053 àti 09056681053. Ẹ jẹ́ adátọ̀nù díẹ̀. Èé, ẹ wo bí ihun tí Fásunlé Mákindé ò bá rí dáadáa. Àwa yìí, àwa ò kì í, a kì í gbọ́wọ́lé àbí ká gbẹ́sẹ̀ lé. Odidi ọdún 5 àbí 6.
Mẹ́fà ni o, mẹ́fà.
Àbí bò ni bàbá Abádéjọ?
Mẹ́fà ni. Ìrìn àjò tèmi bá rìn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé tájíjọ bá rìn.
Odidi ọdún 6 la fi ṣèwádìí bàbá yìí dáadáa. A wá gbọ́ pé wọ́n wà ní prison kan òun ní Àbújá, wọ́n lọ àhá. Nígbà àwọn director of prison ó bá introduce wọn ní bàbá yìí, wọ́n á pè wọ́n gbogbo prison, kò sí ọgbà ẹ̀wọ̀n kan tó wà Nàìjíríà tí bàbá yìí ò tí ì délé. Gbogbo ẹ̀yin tẹ́ ń Tẹ́ ń jiyàn bẹ́ẹ̀ bá.
Tẹ́ ń jiyàn.
No, àwọn, it's not a real Shina Rambo. Àwọn lè rí kọ́lọ́ mú no bóyá brother, no that, no, yóò ilé ò ṣe Shina Rambo ìgbà yẹn ṣe kí ni ògbólógbò yẹn ti kú, ẹ̀dá tuntun lẹ̀ ń wò yìí.
Reformed, transformed.
Yes.
Transformed.
Kí ló pé ẹ máa gbọ́rọ̀ lẹ́nu mi ṣe rí lálẹ́ yìí.
Àṣẹ.
À ń ṣe welcome.
Welcome.
Prelim.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi, ohun tá ò bá rí a ò í sọ ò, ṣùgbọ́n gbogbo ògo tọlọ́run ọba ni, gbogbo ògo ti Ọlọ́run ọba ni o. Àmín.
Àmín. Ọ̀gá wa Ọláyínká Joel Ayéfẹ́lẹ́ ni wọ́n kọ́kọ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún bàbá Ṣínà Rambo lórí iléeṣẹ́ rédíò Fresh náà ni. Ẹ wàá lè gbọ́ bàbá yìí níbi kankan mọ́ láti gbà yìí.
Bàbá gan pè yín lánàá, wọ́n ní kudos.
Yàtọ̀ sí ọ̀dọ̀ Fásánlé Mákindé.
Wọ́n ní kudos.
Odidi ọdún 6 ni a fi ṣe iṣẹ́ ìwádìí wa lórí bàbá Ṣínà Rambo.
Kò síbi tá a rìn dé.
Kí lẹ sọ?
Mo ní kò síbi tá
Ìdí ẹ̀yin iṣẹ́ báwọn ìjọba ń gbọ́ wa, àwọn tí ó nílùú wọn ń gbọ́ wa. Gbogbo ògo tọlọ́run ni. Ó dáa, ẹ jẹ́ n ṣojú òpó lẹ̀, kí ni ìbéèrè tẹ́ fẹ́ béèrè? 09 ẹ̀mí níyìn ni o. Ẹ gbọ́, ṣé mọ́tò tẹ́rù láti gbẹ́rù? Wọ́n tún máa ní kí wá ní kí ni tó rù náà tí. But alàgbà Ṣínà Rambo ló ń bẹ lórí ètò lálẹ́ òní. Ọlọ́run ló gba gbogbo ògo ayé bàbá yìí tán fi di pásítọ̀. Wọ́n dẹ̀ ráàánú gbà. Tó bá jẹ́rú àkókò yìí, àánú sọ pé irú àánú táwọn rí gbà yẹn, àwọn ò lè rí gbà. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́. Yes sir. Àmín bàbá. Àmín sà. Kí lorúkọ yín, wọ ẹ ti ń pè? Bàbá látọwọ́dé iye wa, ọ̀rọ̀ rẹ o.
Yes sir.
Bàbá Olébádéjọ.
Yes sir. Ẹ káalẹ́ sir.
Àmín. Àmín sà. Àmín. Àmín sà.
Bàbá.
Ẹ ṣé bàbá. Hello, ẹlòmíì, ẹ káalẹ́. Hello. Ẹ̀yin rédíò yín lọlẹ̀, ẹ bá ń já pè yẹn, ẹ gbé pè yẹn kó mẹ́. Hello. Ẹ̀yin rédíò yín lọlẹ̀, máa já o. Fúnláyọ̀ láti Bàrígà. Ẹ ṣeun.
Ẹ ṣé, God bless you. Kí ni ìbéèrè yín?
Hello, ẹlòmíì, ẹ káalẹ́. Ẹ káalẹ́ sà. Àmín sà. Àmín. Àmín sà. Ok, ní Badagry.
Ah,
Ok sà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, wọ́n níṣẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yẹn àbí ẹ tí ì ṣiṣẹ́ yẹn, àbí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ló prompt yín dédìí iṣẹ́ yẹn, ló jẹ́ kẹ́ ẹ wò ó nígbà tó pa ẹ̀gbọ́n yín, tó pa ìyàwó ẹ̀, tó pa ọmọ tí yín àti ó yá, báwo ló ṣe jẹ́?
Mo ti ń ṣiṣẹ́ yẹn, Kútọ́nù ni mo bèèsì. Èmi wọ́n fẹ́ wá bọ́ọ̀mù mọ́lé ńgbà náà. Ìyàwó mi ò dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, kò síbi tí mo máa lọ. Ó fi ẹ̀mí ẹ̀ lẹ́ fún mi ni wọ́n sì bọ́ǹbù lé mi àti ọmọ àti ìyàwó.
Tẹ̀gbọ́n yín ńkọ́?
Ti tẹ̀gbọ́n mi lè wọ́n pa ọmọ àti ìyàwó ẹ̀gbọ́n wọn nígbà tó ń bọ̀ ní Amẹ́ríkà. Wọ́n gbogbo ohun tó ní pátápátá aship, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n sì pa á. Wọ́n ẹ bèrè pé ṣọlọ́pàá ni? Ọlọ́pàá ni o, kò ń ṣọlọ́pàá o.
Ẹ mọ̀.
Ẹ ṣeun. Ẹlú ẹlòmíì, ẹ̀ka lẹ́. Ẹ̀ka lẹ́sà, yẹ́sà. Ẹ yí rédíò yín lọlẹ̀, máa já wọ́n já dànù, bá ń já ìpè yẹn. Àwọn èèyàn tó bá fẹ́ pè wá, ẹ má sí ní rédíò rárá. Ẹ̀lú ẹ̀ka lẹ́jàre. Yẹ́sà, kí lorúkọ yín o? Láti Ìbẹ̀ṣẹ̀, ó yá.
Ẹ ṣe jẹ́ kí.
Ẹ gbọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ mo ní bàbá Ṣìnàbò, mo kí wọn kú oríire o.
Ẹ ṣe o.
Torí pé wọ́n ní oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Volks ni mo dàgbà sí. In fact, mo rántí yí ẹ̀tọ́ kan sí wa ní Volks níwájú CBD barracks. Mo rántí ọdún yẹn lọ́hùn. Ṣùgbọ́n tí wọ́n ń gbọ́ òun báyìí, wọ́n ti jẹni tó ń gbàdúrà àgbà tó ń sọ ìrírí wọn báyìí, wọ́n sunkún ní lórí tí mo wà. Wọ́n sunkún ẹkún tójú mi jáde nígbà tí mo wà lórí bẹ́ẹ̀ tó ń sọ ìrírí ayé mi. Bàbá mi ò tí ì rírí ẹni tó ní irú ọ̀fẹ́ báyìí tó ṣe wà láyé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wípé ẹ wà láyé bàbá, ẹ̀ẹ́dẹ̀ dàgbà, ẹ̀ẹ́dẹ̀ darúgbó.
Àmín.
Ṣùgbọ́n nǹkan kan ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín bàbá o.
Yes, sir.
Bàbá Ṣìnàbò fẹ́ béèrè Ṣìnàbò àtijọ́, torí ẹni ìràpadà Olúwa ló wà gbé báyìí mo ṣe gbóhùn.
Bẹ́ẹ̀ni.
Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé ṣé wọ́n níyàwó mi, wọ́n lè bí àwọn ọmọ mi báyìí?
Ẹ ṣe. Nínú Kristi lè sìn, mo ti ní ọmọ púpọ̀ nínú ọ̀fẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Mo ti ní ọmọ púpọ̀.
Ẹ sì níyàwó.
Mo sì ní ìyàwó nínú Kristi. Tí mo mọ̀ pọ̀ ni pé púpọ̀ náà ni.
Ọmọ kan ṣoṣo lẹ ní báyìí. Púpọ̀ náà ni. Wọ́n ti dá yín lóhùn. Ẹ̀lú ẹlòmíì.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Ẹ kúṣẹ́ takuntakun sà.
Ẹ ṣeun sà.
Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú yín.
Àmín o.
Ó ní agbára sà.
Ó ní jagbára lọ.
Ọ̀gá ọ̀gá, torí mo rántí níyà yẹn wọ́n wá sí Ìsọlọ̀.
Ìsọlọ̀.
Ẹnìkan tí street rẹ̀ bá tó gbàgbé lọ. Ọlọ́run bá kó tó bọ̀ra ọlọ́rẹ̀ ní wọn.
Àmín.
Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá.
Àmín.
But question tí mi fẹ́ béèrè sí ni sà, bí mo ṣe ń gbọ́rọ̀ wọn. Wọ́n ní dírẹ́bà wọn yẹn pé bí ìmùlẹ̀ ló jẹ́. Ìgbà tó máa fi lẹ̀ tí wọ́n á yọ̀ǹdẹ̀, ṣé kò sí ogun àbí wàhálà tó gbé tó fìyànfìyàn níwájú wọn?
Wọ́n lóbìnrin Kó má fi gba ìlọ́po ẹ̀ padà.
Fi gbà kan lọ́wọ́ èṣù. Ilẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Yes. Mo dúpẹ́ fún ìbéèrè yín yẹn. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kọ́ wípé ó ti padà síbi tó ti wá.
Ẹ bá mi gbé máìkì yẹn súnmọ́ lẹ́nu dáadáa, ejò ejò ejò.
Ó ti padà sí ibi tó ti wá.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sóhun tó wù kó lò fi sílẹ̀. Nínú tó fi sílẹ̀, èyí ló gba nǹkan lọ́wọ́ èṣù kó lọ fún un.
Bẹ́ẹ̀ni.
Ẹ nínú gbogbo tíṣù náà fún mi, inú ẹ̀ náà láti fi ìyàwó, ọmọ tí èèyàn fi rúbọ.
tẹ́ fi rúbọ.
Ìyẹn ni pé inú Kristi tá a wá wà yìí, ayé tí ò bá dẹ̀ ti mọ Kristi, ayé òfo ni. Kò sí nǹkan tó bó ti kò kéré tó. Nítorí pé Luke 9:62 sọ wípé ó ní kò sẹ́ni tó fi ọwọ́ lóhùn tulẹ̀ tó bojú wẹ̀yìn tó tún yẹ fún ìjọba ọ̀run. Níwọ̀n ìgbà tí mi ti ronú ohun ti àtijọ́ mọ́.
Hey! Tẹ́ ẹ̀ ti ronú tàtijọ́ mọ́.
Yes, Romans 8:35. Ọ̀rẹ́ mi Saul tó di Paul, tá a bá pàdé tí Kristi bá pàdé lójú ọ̀nà Damascus gẹ́gẹ́ bó ṣe gbé mi náà pàdé. Ó sọ ní ìwé Romans 8:35, ó ní ta ní ó yà mí kúrò nínú ìfẹ́ Kristi. Èmi ò máa sọ̀rọ̀ kan, let me tell you, gbogbo àgbáyé ló mi tí sọ̀rọ̀ kan lálẹ́ yìí o, mi tí sọ̀rọ̀ kan, but ẹ máa gbọ́ àwọn kọ̀ǹfẹ́ àwọn ìrírí kí ni program sà.
Lókè ìpẹ́.
Lókè ìpẹ́.
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ máa gbóhun tójú mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ. Nítorí pé ẹ̀mí inú mi máa sọ̀rọ̀. Tèmi ni pé ẹni tó wà lójúṣẹ́, ó wà lójúṣẹ́. Mo dẹ̀ ń sọ point kan tí mo fẹ́ sọ ni wípé at last Kò síkú tí mi lè kú o. Sọ́ọ̀lù ọ̀rẹ́ mi níkẹyìn nǹkan agé lórí ni o.
Bẹ́ẹ̀ni.
Ohun ṣùgbọ́n ohun tí ò gbúdọ̀ sọnù Ìgbàlà kọ́.
Nígbàlà.
Ẹ̀mí.
Ìgbàlà yìí number one tó gbúdọ̀ padà sọ́dọ̀ Kristi òní ẹ̀mí.
Ẹ̀mí.
Ẹ̀mí yẹn.
Yes, alas, kò sí nǹkan tá a fi lò destroy mi. Ṣé bí mi náà ti pààyàn?
Hey!
Mo mọ tẹ̀sí ẹ̀rọ èèyàn tó dùn jù.
Bàbá.
Mo ti fẹ́ sọ̀rọ̀.
Hey!
Fire.
Hello, ẹlòmíì.
Ṣùgbọ́n kárí bíi Jésù ni olórí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Hello, ẹlòmíì.
Ilé ológun.
Hello, ẹ káalẹ́. Yes sir.
Ẹ̀rọ
Ó yá, bàbá.
Àkọ́kọ́ náà, mo kí bàbá wa fún àánú tó ń gbà yẹn, bàbá wa.
Ṣínà Rambo.
God bless you.
Ẹ sábìjẹ́ ní ọ̀tún. Ẹ rí nǹkan tí mi kàn fẹ́ sọ pé àwọn ọmọ tó jẹ́ jàgídíjàgan yẹn, ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí, wọ́n máa mú ìyẹ̀pẹ̀rẹ̀ kan fi kọ́ kẹ́kọ̀ọ́
Kí wọ́n kẹ́kọ̀ọ́ gidi ń bẹ̀.
Kọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ tó tẹ̀ pé kò sí èrè èèyàn ń jẹ nínú kó sì jàgídíjàgan, èrè asán náà ló padà gbé. Ọmọ bá bàbá wa yọ. Ìbéèrè tí wọ́n á fẹ́ kí wọ́n ní pé lórí a máa ń gbọ́ pé tó bá jẹ́ èèyàn tó yọ̀ tó lè tó lè jà, tó bá pààyàn kò lè lọ́dún 10. Bóyá torí ẹ̀ làwọn ṣe ṣe wọ́n lè fi lẹ́yìn bí ọdún 6.
Ọdún 6 sí 7, wọn ò jù bẹ́ẹ̀ lọ tán fi fiṣẹ́ yẹn lẹ̀.
Ètò ìpín wọ́n ṣe láì bẹ́ẹ̀ ètò ọdún.
Wọ́n ní àwọn máa ń gbọ́ pé kò sí ìwà àbàjẹ́ tó lò kẹ́dà wù, bó bá máa lo ọdún 10 wọ́n gbọ́dọ̀ tẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bóyá torí ẹ̀ lẹ́yìn ṣe ló bí ọdún 7 tẹ̀lé handover ara yín pé tó èmi o, mo káwọ́ sókè.
Orí ọ̀fẹ́ ni.
Orí ọ̀fẹ́ ni. Ẹ ṣeun. Hello, ẹlòmíì. Hello.
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò. Ọlọ́run àbá yìí ṣe Ọlọ́run àbá tó ṣe dáadáa wà.
Àmín.
A ní ká kí bàbá wa ní nílùú ìlú òfin ìlú ẹsẹ̀
Ní wàdà.
Àdébíbí lánàá sọ̀rọ̀ láti wáyé.
Ìjẹ̀bú ayé pé.
Bẹ́ẹ̀ ni ó kò sí ìjà ń bá wọn ọlọ́kọ́lọ́ tó ṣàforíjì fún wọn. Gbogbo ẹ̀mí tó ti fún wọn bọ́ aka pépà tó tán gbà yẹn, Ṣùgbọ́n ọba ìlú kan ní o.
Ọba gbogbo àgbáyé ni.
Ah, ọba.
Nígbà tí ó sì Kristi.
Bẹ́ẹ̀ ni, nígbà tó lọ́wọ́n tẹ̀lé àwọn.
Ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi gan, Àánú tó fọ̀hún ni.
Àwọn náà ló ń sọ̀rọ̀, bàbá rẹ̀ ń gbóhùn.
Àlọ́.
Ìdí rèé, ẹ gbọ́, ẹ jẹ́ kí n sáré fún gbogbo àwọn èèyàn wa ní ìmọ̀ràn kan, pàápàá jùlọ àwọn area boys, pàápàá jùlọ ìwọ tó ló wà nínú Kristi, yálà Muslim, yálà Christian, ẹ mọ nǹkan tẹ́ ẹ gbà ọ́. Èmi tí ń wò yìí, èmi tẹ́ ń wò yìí, ẹ̀ ń wò mí káàkiri àgbáyé ni. Kò ṣeé ṣe kí n gbéra mi wá pé ẹ wá orúkọ tí ò ń ṣe tèmi, ìṣòro gbàdúrà kan gbógun tí ò ń ṣe tẹ̀lé lórí ni. Lórúkọ Jésù, èmi ò lè rogun ológun o.
Àmín.
Amen.
Ogun tí ò ń ṣe tiẹ̀, ẹ gbọ́, lórílẹ̀‐èdè yìí, no need to mention anybody's name. Àwọn aláṣẹ mọ̀ pé mo wà láyé. Èmi mo dẹ̀ tún gbé nínú àwọn aláṣẹ tí wọ́n ní orúkọ Shina Rambo ní ìgbà àtijọ́, ó wá síbẹ̀ with full escort.
Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ ọlọ́pàá fún yín.
Fún ìrònú púwà, yes, láti bẹ̀wọ̀ wò àwọn tó ti dájọ́ kó fún ṣe gbogbo ẹ̀ kí wọ́n tó jẹ́ kí n wọlé. Mo wọlé gan kan tó lábì daddy, mo fẹ́ rí lókè. Nígbà tá a ti di Kristi, òun la di daddy nìbí. Ṣùgbọ́n ní ìsinsìnyí, ohun tí mo fẹ́ kó yẹ ẹ̀yin gbogbo ẹ̀yin ẹgbẹ́ à ń sá, à ń lò yẹn, sá sọ́tún sá sọ́tún, ẹgbọ́, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn
tó jèrè gbogbo ayé
tó wá sọ ẹ̀mí ẹ̀? Mo fẹ́ kẹ́ lọ́wọ́ bí kankan.
Ó yá.
Jeremiah 50 verse 7 sọ wípé, ṣùgbọ́n èmi Olúwa ní fi ṣe àkókò ìṣúná Rámò sọ wípé èmi kò jẹ̀bi wọ́ o, nítorí pé wọ́n ṣe kí ni, wọ́n ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run gbogbo òdodo, ìrètí Ọlọ́run àní Olúwa.
Kí ló
Ẹ lọ wo ó lépa ibì kan àtìkú àti ìyè tá a fẹ́ ní oore ọ̀fẹ́ àṣekínni àti padà síbẹ̀, nítorí pé èmi tí ì sọ̀rọ̀ bó yẹ kí n sọ pé ṣé bí mo ṣe lu aláboyún báyìí ni, ṣé mo ẹ fún wa lára balẹ̀.
Bẹ́ẹ̀ ṣe lọ aláboyún báyìí. Hey. Ok. Hello, ẹlòmíì. Ẹ káalẹ́ o. Ah, comrade aṣoríire Nurudeen.
Ẹni máa sáré ọmọ.
Àmín o.
Orúkọ yín ẹ̀ mo ti sọ pé yóò rí lórí àrùn ọmọdé ọmọ yín.
Amen.
Amen.
Orúkọ tèmi ní Comrade Aṣọ́lé Nurudeen àti ìlú Ṣàgà. Ní tó dùn gan pẹ̀lú program alẹ́.
Ẹ ṣeun.
Bàbá wa sí Náírà bò.
Àmín.
Ọlọ́run tó ní kẹ̀kẹ́ àtúnbí báyìí, gbogbo àtòkù náà mo di àtúnbí o.
Àmín. Ìdí rèé tá a ṣe gbé mi kalẹ̀ láti máa lọ àwọn area boys lọ káàkiri lọ́tùn lósì.
Àlá àmì gáwà tó fàtí pé àwọn ìjọba wa kọjọ nítorí Ọlọ́run máa dá sí irú ọ̀rọ̀ yìí. Pàtàkì gbé kalẹ̀ fún àsìkò tá a mọ̀ pa níjọ torí ní Nàìjíríà làwọn ní Nàìjíríà irú yín báyìí ẹlẹ́tún lè bá tún tún ìlú ìlú ti dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé ètò yẹn kalẹ̀ ká dẹ̀ máa sọ yín pẹ̀lú àwọn nǹkan yẹn. Ọlọ́run àtúbọ̀ pẹ́ sókè o.
Ẹ ṣeun.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tó wà fún irú nǹkan tẹ̀ ti wà rí yẹn, àwọn náà yí.
Ẹ̀lú ẹlòmíì, ẹ káalẹ́. Ẹ̀lú ẹlòmíì, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà. Ìkẹjà lọ́rẹ̀gùn, alàgbà Ṣínà Rambo wà nù ilé, ògbóǹtarìgì adigunjalè ńgbà kan tọ́lọ́run ti yí lọ́kàn padà.
Fẹ́ dúpẹ́ fún Ọlọ́run lọ́gbà mo fẹ́ dúpẹ́ látọ̀.
Yá.
Ọkọ̀ alẹ́ alẹ́ kò jọ mẹ́ta.
Èmi náà kì í o.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó rí gbà, ọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn kò ní bí. Ẹ̀kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé nígbà tí wọ́n ṣiṣẹ́ yẹn lọ́tọ́ náà, wọn kì í pààyàn, torí lóòótọ́ wọ́n ti ṣiṣẹ́ rí lójú mi rí lẹ́ẹ̀kan rí ní Fágbà tí oní ọlọ́mọ mọ̀mọ́mọ́ lọ́yìn ọdún yẹn lọ́hùn. Àmọ́ nígbà tó nípa wọn kì í pààyàn, ṣé májẹ̀mú kan ni lọ́sọ̀ fún wọn pé wọn gbọ́dọ̀ pààyàn, gbọ́dọ̀ tẹ̀jẹ̀ yẹn lẹ̀ ni, àbí agbára ẹni tí agbára tó lọ gbà wá láti inú omi yẹn lẹ́yìn tí wọ́n dá májẹ̀mú pé ọdún báyìí ló gbọ́dọ̀ lù tó àgbẹ̀dẹ ọdún báyìí wọ́n máa mú ẹ, torí pé tó ọ̀fẹ́ ní wọn pa gbogbo gbà yẹn?
Ẹ jẹ́ bóyá tó bá jẹ́ ẹ ti ń bá a bọ̀ látàná, torí ètò yìí àná la bẹ̀rẹ̀. Bàbá jẹ́ yé wa pé
Mi gbọ́ lábẹ́ta lánàá, mi gbọ́ lábẹ́ta, máa gbọ́ dáadáa, mi gbọ́ lábẹ́ta.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n tàná òkè. Ẹ bàbá ọ̀dà, bàbá jẹ́ yé wa wípé ẹni bá lagídí kàkà kílẹ̀ mọ́ bá wọn.
Bẹ́ẹ̀ni, àwọn á yanjú ẹ̀.
Àwọn á yanjú ẹ̀, ṣùgbọ́n wọ́n ní intention àwọn is not to kill.
No, no, no.
Not to shed blood.
Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kàkà kí wọ́n rí yín mú táwa rí pẹ́ ní ìfẹ́ lagídí.
Ṣe possible.
Á yanjú ẹ̀.
So wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn o, pé àwọn ọmọ ẹ̀yìn àwọn gbogbo àwọn tí wọ́n ń sọ yẹn, tí wọ́n sọ yẹn, wọ́n ní wọ́n fi àwọn kan ṣètùtù fáwọn ni, àbí kì í ṣe pé ìbọn náà, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni, tí mo sọ náà nìyẹn. Gbogbo àgbáyé ló ń gbọ́ mi. Wọ́n fọwọ́ rúbọ fún mi ni. Yes, irú ẹ tó ń wà mí lìsìn, obìnrin ni. Máa tó tọ́nu bá ní oore ọ̀fẹ́ àti tó máa fún ètò máa tẹ̀síwájú, máa sọ iye oṣù, iye àkókò, iye wákàtí tí mo lò nínú igi ká tó yọ̀ǹda májẹ̀mú obìnrin yẹn fún mi. Kò sí ẹni tó máa gbà kan lọ́wọ́ èṣù tí ò lè lọ pẹ̀lú májẹ̀mú.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Òtí májẹ̀mú ni.
Òdìdí.
Wọ́n dẹ̀ fún mi náà májẹ̀mú kan.
Májẹ̀mú.
Tó ṣòro gbàgbọ́ ni. Mi ì gbọ́dọ̀ pé gun ayé obìnrin àṣírí.
Ẹ gbọ́dọ̀ ga ẹ obìnrin mi.
Bẹ́ẹ̀.
Ní ò jẹ́ kọ́wọ́ tẹ̀yìn. Ẹ ló ẹlòmíì, ẹ káalẹ́. Ẹ ló, ẹ káalẹ́ sà.
Ẹ sà o.
Yes.
Ọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan kún, ẹ sọ̀rọ̀, kí lorúkọ yín, bó ẹ sì ń pè?
Èmi bá wọn pàdé bá wọn pèsè ní pẹ́sìmà ọgbà road.
Ọgbà.
Ní ilé epo tó tà nígbà yẹn lọ́hùn, mo bá wọn pàdé dáadáa lẹ́ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn ní alákòókò tí ẹ̀rọ tó fi ń lé wọn títí tó fi Ṣàngó.
Confirm.
Tí mo ti bí tí mo bá mọ ṣe kinní fún wọn.
Àwọn ọlọ́pàá alákọ̀ọ́ náà wọ́n gbìyànjú, wọ́n pé wọ́n gbìyànjú, ṣùgbọ́n kò ṣeé ṣe fún wọn. Nígbà mo alákọ̀ọ́kọ́ ní ọdún yẹn, bàbá ọ̀pẹ̀tọ̀, mo padà ń wò ní àárín ọjọ́ karùn-ún, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. Mo rí ọlọ́pàá pé ee, mo dúpẹ́ mẹ́kú mẹ́kú mẹ́kú. Ẹgbọ́n, kò sí ọlọ́pàá ní èèyàn ní ọ̀ní ọlọ́pàá àìmọṣẹ́ kò rogun ní àní ṣe lágbára Ọlọ́run.
Àmín. Hey, jẹ́ ń gbà kankan sí ká tó gbòòrò sókè díẹ̀. Hello, ẹ káalẹ́.
Èmi mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré ni.
Ó yá.
Ìrántí Ọlọ́run lèmi náà.
Ṣe bàbá.
Mo dẹ̀ ti sọmọ tárì.
Ara kan náà jọ ní wà ká tó bá Kristi pàdé.
Ìgbà tí màá bẹ̀rẹ̀ sí mú igbó, ojú àlá náà ti fún mi. Wọ́n ní sìgá eléyìí ó ní ṣúgà.
Wọ́n ló ní ṣúgà.
Ẹ ò mo mu sìgá yẹn lójú àlá. Mo jí kò ju oṣù kan lọ tí mo fi dẹni tó mu igbó. Torí ètò tó ń gbé wáyé, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ bí ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
Ẹ̀kọ́ náà la ti ń kọ́ yìí.
Oh yes.
Eléyìí ò sọ̀rọ̀ àtakò rárá o. Ọlọ́run kàn ní Ọlọ́run máa jẹ́ kí bàbá yìí kó ṣiṣẹ́ ìgbàlà fáwọn kan nínú ayé mi. Ká ló ti kú ní ẹ̀mí gbọ́dọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ìrírí ẹ̀ mú mọ́ o, ṣùgbọ́n tèmi ò lè tó tiwọn.
Ẹ ṣé, ìránṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ kí mo gẹ́gẹ́ bí ìwé Romans 7:15 ṣe sọ, ó ní ohun rere tó wù mí láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Paul ń sọ̀rọ̀, ó ní èmi kò lè ṣe é, ṣùgbọ́n ohun tí mo ṣe kí ni ohun tí mo kórìíra, ṣùgbọ́n ọ̀nà àṣìṣe ni èmi kò mọ̀. Ẹ kò sẹ́ni tí ẹ̀ṣẹ̀ máa gbénú ẹ̀ tó fẹ́ ṣe rere.
Bàbá, látìgbà tẹ́ ẹ ti di àtòbínú Ọlọ́run, tá a bá ní ká kà á lé ní èjì ẹ̀ta ìwà, àwọn èèyàn tẹ́ ẹ ti Jèrè ọkàn wọn, wọ́n tó mélòó?
jèrè ọkàn.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run.
Hallelujah.
Ojoojúmọ́ àti ìṣẹ́jú àti àkókò di Ọlọ́run lómi láti máa jèrè ọkàn. Nígbà tí mo lọ kan soul House of David ní ọjọ́ tá mẹ́yẹn, mo wí ní ọkàn soul going to more than 700 soul.
Láwọn
Oh yes, tó yẹ pé wọ́n wá ń pé tó bá ṣe é ṣe kí bàbá àwọ̀ Ṣìnà Rámbò ìgbà yẹn kó fàyè fún Kristi, àwọn náà fàyè wọ fún Kristi, tó ti wà kó gbogbo irinṣẹ́ burúkú sílẹ̀ ètí bàbá wa òrìṣà.
Ọjọ́ tá ń bí ló ti ṣẹlẹ̀.
Yes, ní gbogbo àwọn ọkàn yẹn, a monitor wọn ní ìsìn, they are workers, they are doing fine. Tìsàlẹ̀ Èkó náà bákan náà nǹkan ètí bàbá wa Òrìṣàjáfọ̀ sponsor. Gbogbo àwo táyé wo wúlò tí wéra mi kọ́ ṣọ́ọ̀ṣì, mi tí kọ́ ṣọ́ọ̀ṣì. Ohun tó náà sọ fún mi pé kí n máa lọ sínú ọgbà ẹ̀wọ̀n káàkiri.
Missionary.
Àwọn area boys, ìletò sí ìletò, kí n máa mo ti rẹ́ tó pé ó ń mu pálí bí mu nínú àwọn tó náà ti lò mí fún ìgbàlà wọ. Ẹnìkan wà, àwọn kan wà just listen, missionary lè wọ. Àwọn kan wà nínú gbó ọ̀gbẹ̀sẹ̀, missionary lè wọ.